Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé kí Honourable Sikiru Sọ̀dà, the Agos chairman, bẹ́ẹ̀ mọ̀ kí
Alábàálẹ̀ ti ṣe báyìí.
Ọ̀rẹ́ títí wa, ọ̀rẹ́ Ọ̀túnba Ṣẹ̀yẹ Fámojúràn, àwọn tí Ṣẹ̀yẹ Fámojúràn, I greet you. Thank you for coming. Ẹ kì í gbàgbé kí bẹ́ẹ̀ni àgbà kí èèyàn ti His Excellency the Governor of the state, Engineer Ṣèyí Mákindé, èèyàn ti Ọ̀túnba Ṣèyí Fámojúràn. Then I greet you. Thank you very much for coming. Àwọn ọ̀dọ́ nínú òṣèlú wọ́n ti wà bí ẹ kì í gbàgbé kí.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ọmọ Táyé dáadáa, ọmọ Táyé Currency rè o, ọmọ wa ni, ọmọlúwàbí ni, honourable nù wa ni, ó fẹ́ràn àdúrà túbọ̀ gbà, Ọlọ́run àtúntò
Ẹ kì í gbàgbé kí Engineer Nurudeen Ọ̀làdọ̀tún Bazik pé wọ́n kó àbọ̀sí àárín wa.
wàá máa gòkè ní. Ṣe lọ́yọ̀ State wa yìí. Gbogbo tó bá ṣe
Engineer Nurudeen Ọ̀làdọ̀tún, ẹ jẹ́ bá mi fún ọ ní àtọwọ́ pé wọ́n kó àbọ̀sí àárín wa.
torí ẹ̀ ẹ má dòkú bẹ́ẹ̀.
Thank you very much, Engineer. Thank you very much, sir. Without much waste of our time, a fẹ́ bẹ̀rẹ̀ ijó. A fẹ́ gbé màmá wọn lọ́jọ́ bí láti wá jó. Jẹ́ kí n gbàgbé kí Honourable Ọlásùnkànmí Babalọ́lá pé wọ́n fa àbọ̀ sí àárín wa. Honourable House of Assembly Ẹgbẹ́dá. Baba, thank you very much for coming. God bless you. Ẹ jọ níbí lónìí, fàájì yẹn ń lọ. Màá tún fi àpé kí bàbá ti tèmi ẹ̀dà. Ẹ jọ bá wa fojú ọ̀nà yìí sílẹ̀.
Ayọ̀ aṣọ yìí wá.
Bàbá mi ẹ̀dá wọ̀nyí lé oyè lẹ́sẹ̀. Mo fàṣọ yìí kí wọ́n pé wọ́n ṣe. Please, whatsoever brought this car should please go and repark now. LA LND 803 FN Nissan, ẹ tó bá ní mọ́tò yẹn kó jọ kó lọ gbé kó bẹ́ẹ̀. Adébáyọ̀ Babalọ́jà ti Gbági Tuntun, àwọn náà wà bí ní ọ̀sán yìí. Bẹ́ẹ̀ mo kí Alhaji K.O. Lawal ipe àwọn náà wọ́n kó àbọ̀ síbi ní ọ̀sán yìí. Ẹ jọ mo kí Honourable Yẹmí Adéríbigbé kó àbọ̀ sí àárín wa. My uncle, my daddy, the former chairman, Akinyele Local Government, Honourable Yẹmí Adéríbigbé, mo fi àsìkò yìí kí wọn, bó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn pọ̀ níwájú wọn. Bẹ́ẹ̀ ni mo kí màmá mi, Mrs. Chief Mrs. Adéríbigbé, láti ayé alálùmọ́lẹ̀ ni wọ́n ti ń tọ́jú wa láti ọ̀dọ̀ Semite, I mean Semi Adenekun Cement. Thank you very much. Mo kí Àwọn títí wa.
Agbábílà.
Ẹ jọ̀ọ́, a fẹ́ kí gbogbo wa kí á jókòó, a fẹ́ bẹ̀rẹ̀ jó. Mo kí Honorable Yusuf. Honorable Yusuf Ládìlání Àkàndé, ọmọ Alhaji Taye Currency Àkàndé, ó kí àwọn náà pé wọ́n kó àbọ̀ sáré wa. Ìbàdàn Southwest, thank you very much for coming. Now let me ẹ kì í fi àṣẹ kí the.
Ìbàfẹ́lẹ́ máa ń rọ̀ kàbíyèsí ọlọ́run. Ìgbàgbọ́ pípẹ́ lágbára. Ìgbà tànà bí màmá mi. Ìgbà gbogbo ọlọ́run fà ọ́. Gbogbo lórí ìfowójú àrùn. Lọ́jọ́ tí ó kàn ṣe, Lèyí ọ́, a ò ní sùúrù kàkà ilé o. Ilé òní wá sọ́dẹ̀, ògbọ́dọ̀ ilé wa sí yàrá o. Alájà nínú sùnmi, alẹ́bí oṣù àmì sùnmi. Ìyàwó àlẹ́bí sọ́jọ́ òbí, oṣù ọ̀la mi, àmì iná sùnmi, oṣù ọ̀la, mo ní jọ̀wọ́jọ̀wọ́. Dárúkọ bàbá mi, alájà mi náà sùnmi, ìyàwó olóríire, oṣù ọ̀la, àlẹ́bí oṣù mi, ìyàwó olóríire, tó bá wọn máa lárúbá ìgbà. Lọ́jọ́ tí wọ́n lọ sí ìgbà èmi lọ́lẹ́rẹ́ àkọọ́lẹ̀ síkòfóníà aṣáájú iṣẹ́ orí ọ̀rìn ìgbà àwọn tó wà ní sọ́mọ́ ṣèlú kò lè mọ́lẹ̀ lóṣù ká. Ìgbà tí bọ́ọ̀lù ẹ̀yà ìkókó tọ́wọ́ tó ní jẹ̀lẹ́kẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.